Ní èní yìí tó jẹ́ November 5th, níjọ́ Sátidé 2022, ṣe mọ̀ wípé tá a bá wo kàlẹ́ndà man, ìjọ Sátidé lọ́lọ́run dá ẹ̀dá, which is ìjọ kẹfà, òun lọ́lọ́run dá ẹ̀dá. Àṣẹ ni o. Mo wá fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan ní èní yìí. Mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan láti èní yìí títí ìjọ tá a máa ṣe declaration. Mo fẹ́ kẹ́ máa ṣe ní ojoojúmọ́. Nǹkan tí mo dẹ̀ fẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tó dúró fún òtítọ́ àti òdodo lórí Yorùbá, òmìnira Yorùbá, Yorùbá Nation 2022, nǹkan tí mo fẹ́ kẹ́ máa ṣe fún mi ní ojoojúmọ́ ni mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹni tó bá wà ní etí òkun, kó lọ sí etí òkun kó lọ ṣe. Ẹni tó bá wà níbi tí ọ̀sà wà, kó lọ sí ọ̀sà kó lọ ṣe. Ẹni tó bá wà níbi tí Ògùn wà, orí river Ògùn, kó lọ ṣe. Ọ̀ṣun, kó lọ ṣe. Orí òkè kan ṣe. Gbogbo bí tó yí Yorùbá ká, tá a lè sọ pé gbogbo nǹkan tó yí Yorùbá ká ní omi ní òkè ní ilẹ̀ ní gbogbo ẹ̀, mo fẹ́ kẹ́ lọ ṣe ń bẹ̀ ní èní yìí láti ìṣẹ́jú tá a jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ declare Yorùbá. Ẹ ṣe declaration Yorùbá láti èní lọ. Ẹ sọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, láti èní lọ, èní ni declaration Yorùbá. Ẹ bẹ̀rẹ̀ sí pé jáde. Ẹ sọ wípé èmi ò lágbájá, mo declare wọ Yorùbá Nation. Mo sọ ẹ́ di orílẹ̀-èdè ní èní yìí. Mo sọ ẹ́ di orílẹ̀-èdè ní èní. Ó Committee of Nations ní èní yìí. Ó wọ Committee of Nations ní èní yìí. Ní èní yìí, mo declare ìwọ ilẹ̀ wa. Ó sọ ẹ́ di owó Committee of Nations ní èní yìí. Gbogbo nǹkan tó ń sọ ẹ́ pọ̀ physically, spiritually mọ́ Nàìjíríà, mo ní kó parun, kó máa jóná. Mo ní gbogbo ibi tí wọ́n fi ògo wọ Yorùbá sí, mo ní jáde sínú ìmọ́lẹ̀ Ọlọ́run. Gbogbo ọ̀nà tó ní kálukú bá fi mọ̀ láti máa fi gbàgbá yẹn, ẹ bẹ̀rẹ̀ sí declare, ẹ bẹ̀rẹ̀ sí gbé jáde, ẹ declare. Ṣe sọ pé declaration gan fúnra rẹ̀ ọ̀tọ̀, ó mọ̀ gangan fúnra rẹ̀. Tẹ bá wá máa wá fi gbọ́ declaration gbọ́, ṣé tẹ bá ṣe nǹkan tí mò ń sọ yìí, tá a bá ṣe é, tá a bá jẹ́ etí òkun ni ẹja lọ sọ ni wípé ìwọ òkun ò ń gbọ́ mi, gbogbo tó wà ní òkun tó lọ́n dá sínú òkun máa gbọ́ mi. Ìwọ afẹ́fẹ́ ò ń gbọ́ mi, ìwọ ìjì ò ń gbọ́ mi, gbogbo tó lọ́n fi àṣẹ dá ẹ̀ ń gbọ́ mi. Mo ní mo declare Yorùbá Nation. Mo ní mo sọ Yorùbá Nation torílẹ̀-èdè. Mo ní Yorùbá Nation jáde, dìde, kó gba ògo ẹ. Gbogbo ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí lo ògo ẹ, kí ìdùnnú bẹ̀rẹ̀ sí wọnú ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá, kí gbogbo ìbànújẹ́, ìdààmú tó wà lórí Yorùbá kó kúrò. Ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn. Ẹ máa sọ pé ẹ declare, ẹ declare, ẹ reclaim ẹ. Gbogbo tó jẹ́ tọmọ Yorùbá, gbogbo ògo orí ọmọ Yorùbá, ó yá, kó bẹ̀rẹ̀ sí padà. À á bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ẹ̀ láti èní lọ. Ẹ máa sọ, gbogbo ẹni tó bá súnmọ́ gbogbo nǹkan bí omi, bí òkun ni, bí ọ̀sà, bí odò ni, ẹ jọ̀ọ́, ẹ lọ sétí, ẹ lọ sọ. Ẹ tó bá wà tó ń bọ̀, lọ sórí òkè, ẹ lọ sórí òkè, ẹ lọ sọ. Ẹ lọ fàṣẹ orí òkè náà sọ. Ẹ fàṣẹ tó wà nínú omi, ẹ lọ fi sọ. Ẹ forúkọ Ọlọ́run kẹ́ fi gbé kalẹ̀. Ó yá, ẹ tó bá jórí awọ ni, ẹ lọ sọ. Ẹ ní kálukú ọmọ Yorùbá lápapọ̀, ẹ declare Yorùbá. Ṣẹ wá rí declaration gangan gangan, ọ̀dọ́ yẹn, ọkùnrin yẹn, òun ló máa wá sọ fully, òun ló máa wá gbé jáde fully ní physical. Èyí tá a fẹ́ ṣe spiritual ẹ̀ ní láti èyí lọ bẹ̀rẹ̀ sí jìnnà Yorùbá. Láti èyí lọ, ó ti tán. Gbogbo ìdè pátá ó já. Gbogbo tó so Yorùbá mọ́ Nàìjíríà, ó bẹ̀rẹ̀ sí ó já dànù, ó parun ní, kò sí mọ́, kò sí nǹkan kan mọ́ tó so Yorùbá pẹ̀lú Nàìjíríà mọ́ láti èyí lọ. Àṣẹ́gun. Oníkàkú bẹ̀rẹ̀ sí gbé àṣẹ yẹn jáde. So tó bá wá èyí tó wá jẹ́ ti physical ẹ̀, òun ni ọ̀dà ọkùnrin yẹn.
Ẹ máa bá wa kọ síta. Ẹ jẹ́ ká kọ látòrí program náà. Ó yá, ó yá, ó yá, ó yá, jẹ́ kálukú wa type ẹ̀. Ìgbàgbọ́ mi mú mi lára dá, àṣẹ ti gùn, ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Láti èmi náà láti èní lọ, èmi tó yẹ kó rí bẹ́ẹ̀, láti èní lọ, mo declare Yorùbá Nation láti orí péèjì mi.
láti èní November 50. Láṣẹ tí Ọlọ́run.
Láti ìsìn lọ, àṣẹ ọ̀run ti gùn, ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Àṣẹ wá.
Ó ti tán. So àti ṣe tábùnúkàkú bá ṣe é, ó máa hàn paṣẹ o. Ẹ jẹ́ àṣẹ tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn, ó máa hàn. Mò ń sọ fún yín, ó máa hàn paṣẹ. Ṣe rí ìgbà tí ọ̀dọ́kùnrin yẹn bá máa wá fi ṣe, tá a bá máa bá ṣe ṣe yẹn, òun ló máa jẹ́ kí ìyẹn máa rọrùn, òun ló máa mú ìrọ̀rùn bá ètí ọmọ ẹ báwo ṣe ń sọ Yorùbá, the physical one tí ọ̀dọ́ yẹn fẹ́ ṣe, ọ̀dọ́ ọkùnrin yẹn fẹ́ ṣe yẹn. Òun ló máa ṣẹ́rí spiritual tá a fẹ́ ṣe yìí, èyí tí gbogbo wa fẹ́ ṣe yìí, òun ló máa mú ìrọ̀rùn èyí tí ọ̀dọ́ yẹn fẹ́ ṣe wá, so that tí ọ̀dọ́ yẹn bá máa ṣe, kò ní nira.
Gbogbo àwọn tán ti ń ròyìn pé wọ́n máa jagun, wọ́n máa parọ́, wọ́n máa ṣe, kò ní nira, kò ní nira. Ẹ jẹ́ ká gbé jáde láti èní lọ, ẹ jẹ́ á gbé jáde. Bá a bá ṣe ṣe, ó máa hàn. By the time tí ọ̀dọ́ yẹn fẹ́ declare, tó fẹ́ declare physically, ìwọ́n tẹ́ fi máa mọ̀ pé ọ̀dọ́ declare physically, tóun bá ti declare physically, announcement interim máa tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀. Ìjọba interim Yorùbá tẹ̀lé ní ẹsẹ̀kẹsẹ̀ tí òun tó yẹ. Láti èní lọ, November 5 ni o, Yorùbá Nation ti wà declared.
Àmín, àmín, àṣẹ́gun.
Èyí tí ò yẹ ẹ̀dá pọ̀, ẹja máa bá bọ̀. Àwọn kan máa sọ, àwọn kan máa sọ.
Congratulations.
Àwọn kan máa ní ẹ fi wọ́n lẹ̀ ṣẹ́nu.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìròyìn ayọ̀ náà máa ń gbọ́ lórí program mi. Ìròyìn ayọ̀ náà máa ń gbọ́ nínú agboolé gbogbo ọmọ Yorùbá Nation. Ìròyìn ayọ̀ làwọn máa gbà ní gbúròó ìbànújẹ́ lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Congratulations, congratulations, my big big mummy. Kí n kọ́kọ́ kí yín. Àǹfààní ńlá ni eléyìí náà fún èmi náà pé ẹ wà ní orí program yìí ní èní, 5 November 2022. Congratulations, Chief Mrs Modúpẹ́ Onítìrí. Congratulations, ma.
Ẹ mo dúpẹ́. So ẹ ṣe congratulations sí gbogbo àwọn ọmọ Yorùbá o. Àwọn kan máa sọ wípé ṣẹ́nu náà fi ń ṣe kí náà mean, kí náà ṣe. Ẹ gbàgbé ẹ, gbogbo ètò yẹn Ọlọ́run ti ṣe sílẹ̀. Gbogbo ṣé bí mo ti ń sọ nínú ẹ̀ fún yín, interim government, ọmọ Yorùbá máa ṣe sovereign conference wọn, Yorùbá sovereign conference a máa ṣe, wọ́n máa dìbò, wọ́n máa ṣe. Kò òun náà lẹ́ ń gbọ́ yẹn, ètò lẹ́ ń gbọ́ yẹn. Àwọn nǹkan tó dẹ̀ tún wà lẹ́yìn, tó wà lẹ́yìn, a máa gbé síta. Kọ́kọ́ declare physically, ká gbé síta ni. So kọ́ declare physically, but a ń láti kọ́kọ́ gbégbá spiritual láti èní lọ. Declaration spiritual Yorùbá Nation, ó yá, kí gbogbo ọmọ Yorùbá pátá
kàn ṣe. Congratulations to all ọmọ Yorùbá Nation home and abroad. Congratulations. Congratulations to all mummies, daddies. My mummies, my daddy, congratulations. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá Nation. Congratulations pé ọjọ́ èmi ojú ẹ̀mí wa.
Ẹ já fi ìdùnnú àtayọ̀ ká fi gbàgbọ́, nítorí gbogbo ẹni tó bá lóun ò gbàgbọ́ tàbí tó sọ̀rọ̀ òdì sí, mo lè fún ní ìdájú pẹ̀lú àṣẹ tọ́lọ́run fi dá ayé àti ọ̀run, kò ní ní ire mọ́táyé máa fi parẹ́. Tó bá ní òun sọ̀rọ̀ òdì sí Yorùbá Nation declaration, spiritual declaration Yorùbá Nation tí physical ń bọ̀, tó bá lóun sọ̀rọ̀ òdì sí sẹ́ẹ̀, kó múra ẹ̀, kó dúró, kó máa wòran, kó já ká máa wò á mọ̀ pé Ọlọ́run ló ń jẹ́ èmi ni, Ọlọ́run ayérayé ló ń jẹ́ èmi ni, àìnípẹ̀kun ló ń jẹ́ èmi ni. Ẹ jẹ́ ká máa wò bọ̀. Ẹni tó bá àwọn tó fẹ́ gbé àpótí ẹ̀, kán lọ gbé àpótí, kán jókòó dáadáa, kán bẹ̀rẹ̀ sí ní sọ, kán bẹ̀rẹ̀ sí ní kọ́, kán kọ́ èyí tó wù wọ́n, kán sọ dáadáa. Kí náà mì? Ṣé bọ́n ṣe ń sọ nìyẹn? Ṣé bọ́n ṣe ń ṣe nìyẹn? Kò burú, ẹmu dání. Àwa ń tẹ̀lé ìlànà tọ́lọ́run sọ. Ṣé bẹ́ẹ̀ sọ pé yóò mọ Ọlọ́run? Ẹ̀yẹn jẹ́ káwa tẹ̀lé tán wa ná. Ẹ jẹ́ á máa tẹ̀lé. Ní èní ó ti wá sí ìmúṣẹ spiritual declaration lẹ́nìí. Kọ́ ọmọ Yorùbá ó yá, wọ́n fẹ́ sọ. Ẹ̀ sísítà mi, ó yá, ní ìdá àwọn méje yìí wọ́n ṣe declaration yẹn, ó yá.
Ó yá o, èèyàn méje. Wọ́n ní ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́ta. Obìnrin ló kọ́ fẹ́ pè wọlé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá sínú ògo. Ó yá.
Ọkùnrin ní kẹjẹ kọ́kọ́ pè wọlé, sísítà mi.
Ọkùnrin, òkè.
Ọkùnrin ní.
Wọ́n ní ọkùnrin kọ́kọ́ pè wọlé. Gbogbo wa ń gbọ́ yín.
Bismillahi, mo declare Yorùbá Nation. Arahman, mo declare Yorùbá Nation. Arahim, mo declare Yorùbá Nation. Ní orúkọ tí bàbá, mo declare Yorùbá Nation. Ní orúkọ tí ọmọ, mo declare Yorùbá Nation. Ní orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́, mo declare Yorùbá Nation. Yorùbá Nation.
No going back. Ọlọ́run ṣeun, congratulations. Wow. Ẹ ṣé gan ni sà.
Amen.
Hello. Obìnrin, ó yá o. Ọkùnrin.
I declare Yoruba Nation today, 5th of November 2022, in the name of Jesus.
Amen.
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 Mo declare Yorùbá Nation lónìí, ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2022.
Amen.
Lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, lórúkọ ti ẹ̀mí mímọ́.
Àmín.
Mo declare Yorùbá Nation lónìí ọjọ́ 5 oṣù kọkànlá 2022. Lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, ẹ̀mí mímọ́.
Àmín. Àmín.
Lẹ́ẹ̀kẹta, mo declare Yorùbá Nation lónìí ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2022.
Àmín. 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 Àmín.
Lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, lórúkọ ti ẹ̀mí mímọ́.
Àmín. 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 Àmín.
Àmín. Congratulations to Yorùbá people. Congratulations.
Amen. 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 Ẹ jọ̀ọ́ mà, sister mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ tẹ́ bá ń pè, ẹ bá mi parí àdúrà yìí. Ẹ bá mi sọ wípé gbogbo ìdè tí wọ́n fi de Yorùbá mọ́ Nàìjíríà kó já, kó dànù. Gbogbo nǹkan tó so Yorùbá mọ́ Nàìjíríà, Ọlọ́run kó já, Ọlọ́run kó fi òpin sí, Ọlọ́run kó pínyà, Yorùbá Nation kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lórí ilẹ̀ alàyè yìí. Lágbára tí Ọlọ́run, kó dẹ̀ di ògo àti ìmọ́lẹ̀ káàkiri àgbáyé fógo Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín o. Hello.
Yeah, hello ma, ẹ pẹ̀lẹ́ ma o, èmi náà fẹ́ declare o. Yorùbá Nation, hey, has come to say. Ẹ kálẹ́, ẹ kálẹ́, àbí ẹ kúrọ̀lẹ́ ma o, àwọn ọmọ mi wa Onítìrí, ẹ ṣeun gan ni, God bless you. Ọlọ́run á wà pẹ̀lú yín, ojú òjẹ̀ ní tì yín o. So èmi náà mo fẹ́ declare, mo fẹ́ pray sí declaration yìí. Am I allowed to do so?
Yes.
Ó yá, mummy.
Hello ma.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Okay, am I allowed to do so? Wọ́n náà ní ìdí obìnrin mẹ́ta, ọkùnrin méje.
Bẹ́ẹ̀ ni, kò tí ì pé kò tí ì pé obìnrin mẹ́ta.
ṣé mo ṣe
Ó yá.
Okay. So, okay, so ṣé fẹ́ kí n pray? Ṣé fẹ́ kí n pray?
Ó yá, mummy.
Okay, in Jesus' name. Amen. Father, we want to thank you.
Amen.
We want to bless you, Lord. We want to appreciate you. We want to adore you. We want to honor you. We want to reference you.
Amen.
Let your name be glorified, O Lord, in the name of Jesus. Father, we thank you for today.
Amen.
We thank you for leading our mother spiritually. We thank you for today's declaration. Let your name be glorified, O Lord, in the name of Jesus.
Amen.
Father, you said whatever we bind in heaven must be bind on earth. Whatever we lose in heaven must be loose on earth. And today, Father, spiritually, we lose Yoruba nation from Nigeria in the name of Jesus. We lose Yoruba nation from Nigeria, oh Lord, in the name of Jesus.
Amen.
Today is the spiritual declaration.
Amen. In Jesus' name.
Yoruba nation, hear ye the word of God. Yoruba nation, hear ye the word of God.
Amen.
Yoruba nation, hear ye the word of God.
Amen.
You are born today.
Amen.
You are a new country today. You are a new nation today.
Amen.
And so shall it be in the name of Jesus.
Amen.
Every power of the enemy, every principality power of darkness, I command right now in the name of Jesus.
Amen. Amen.
Be shattered in Jesus' name.
Amen.
Be shattered in the name of Jesus.
Amen.
Be shattered in the name of Jesus.
Amen.
Be shattered in the name of Jesus.
Amen.
We oh, Father, we cover the whole of Yoruba land.
Amen.
We cover the whole of Yoruba land. Oh Lord, from the south to the east to the west of Yoruba land.
Amen.
We cover it with your blood. We cover it with your blood.
Amen.
We cover it with your blood.
Amen. In Jesus' name.
Let your blood speak for that nation. Let your blood speak for that nation.
Amen.
Let your blood speak for that nation.
Amen.
Every gathering of the enemy in the heavenly places be shattered, be shattered, be destroyed, be destroyed, be destroyed.
Amen. Amen. Amen.
In the name of Jesus.
Amen.
In the name of Jesus.
Amen.
In the name of Jesus.
Amen. Amen.
Yoruba nation, hear the word of God.
Amen.
Yoruba nation, hear the word of God.
Amen.
Yoruba nation, hear the word of God.
Amen.
Resurrect, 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 resurrect.
Amen. Amen. Amen.
In the name of Jesus.
Amen.
In the name of Jesus.
Amen.
In the name of Jesus.
Amen. Amen.
All of your belongings, every good thing that has been taken away from you, be restored.
Amen.
Be restored. Be restored.
Amen. In Jesus' name.
Be restored.
Amen.
In the name of Jesus.
Amen.
In the name of Jesus.
Amen.
In the name of Jesus.
Amen.
And so my father will declare.
Amen.
My son, my father will declare that Yoruba nation has come to stay forever and forever in the name of Jesus.
Amen. Amen. Amen.
And we cover our mother who made this spiritual declaration today that every spiritual attack against her be destroyed, be shattered in the name of Jesus.
Amen. Amen.
It shall go back to the sender.
Amen.
It shall go back to the sender.
Amen.
The arrow shall go back to the sender in the name of Jesus.
Amen. Amen.
In the name of Jesus.
Amen.
And so, my Father, we thank you, bless you.
Amen.
We appreciate you.
Amen.
We adore you. We honor you. We reference you. Let your name be glorified, O Lord, in the name of Jesus.
Amen. Amen.
We thank you for today.
Amen.
But Father, we thank you for today. Only you alone can do this. You alone. I know this will come.
Amen.
I know this will come. Father, we thank you, Lord. Father, we bless you, Lord.
Amen.
Let your name be glorified, O Lord, in Jesus' name.
Amen.
In Jesus' name we pray.
Amen.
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 Ẹ̀yin fans
Ẹ ṣé mà. Ẹ ṣé.
Queen ló bá yín sọ̀rọ̀ o. Queen Talk Show ni. Ẹ ṣeun gan. God bless you all. Ẹ ṣeun, ẹ
Ah, Ẹ ṣé mà, ẹ ṣé mà o, ẹ ṣé àdúrà mà. God bless you mà. Ẹ ṣé mà.
God bless you ma.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun gan ma, ẹ jẹ́ kí n tún sílẹ̀ kẹ́lòmíì náà tún lè wọlé.
Okay. Ẹ bá wa kọ síta o, spiritual day. Ẹ dẹ̀ bá wa kọ date ní sí kí n pin ẹ̀ sókè. Mọ́mí, ẹ jẹ́ hold on. Ẹ bá wa kọ síta ní èní on the 5 la declare spiritual, eléyìí tó lágbára jù gangan gangan gangan, èyí tó lágbára jù gangan gangan láti lọ́lọ́run ti kọ́kọ́ fi ìdí ẹ̀ múlẹ̀ lénìí. Ẹ bá mi kọ síta kí n pin ní ẹ̀ kó wà ń ta today. Ẹ dẹ̀ kọ sí níwájú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Spiritual Yorùbá Nation declare.
Declaration. Yorùbá Nation ti dìde, ó ti dé.
Yorùbá Nation declare. Mi ò tí ì rí o, mi ò tí ì rí comment yẹn. Jẹ́ bá wa kọ síta. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ra, tẹ́ ra sticker, congratulation o. Tẹ́ ra sticker, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ ló mọ́ mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe.
Hi.
Ok, wọ́n ti Ẹ bá mi kọ́ pẹ̀lú capital letter kó lè bold dáadáa.
Ẹ ṣeun Ọlọ́run. Ẹ ṣeun. God, we thank you. Thank you, Father. Thank you. Ẹ ṣeun.
Amen.
Èmi Isla Chevalier live in Massachusetts. I live in the mountain. My home is in the mountain in Massachusetts. I declare Yoruba Nation in the name of Allah.
Amen.
I declare Yoruba Nation in the name of Jesus Christ.
Amen.
I declare Yoruba Nation in the name of all the Veragi Master, all the spiritual master in the universe, within the light and sound of God.
Amen.
I declare Yoruba Nation within the light and sound of God. I declare Yoruba Nation within the light and sound of God in the universe, in the universe, in the universe.
Amen. Amen.
And I declare Yoruba Nation with this name.
Amen. Amen.
This name is a name that is every name of God. This name is HU. When you want to write human being, human, it's HU. We sing HU. This name of God is the name of God. I declare Yoruba Nation with you.
Amen.
Amen.
You. You. Orúkọ tí mò ń kùn yìí, ó wà lápamọ́ fún gbogbo àgbáyé ni, àmọ́ wọ́n ti yọ jáde, wọ́n yọ jáde ní centuries, many centuries ago. Òní yìí báyìí, mo declare Yorùbá Nation. Àgbéjáde ẹ bá ti ń kún orúkọ yìí, kò sí òkùnkùn kan tó lè tá sí i.
Amen.
Àmín.
Nítorí clergy ni mí látọdúnmọdún ní United States.
Amen.
Ẹ bá lọ Minnesota, Power Boulevard, orúkọ mi wà lọ́hùn, orúkọ mi wà ń bẹ̀. Mi í jáde, mi í tètè jáde, àmọ́ òní yìí mo gbé orúkọ yìí jáde lẹ́yìn Yorùbá Nation ní ìbá ìtẹ́ bá ń fún orúkọ náà, a fún yín ni, a fún gbogbo àgbáyé.
Amen.
Hu ni ó wà nú Alukuran, ó wà nú Bíbélì. Orúkọ tán fi pamọ́ ni wọ́n fi orúkọ yìí pamọ́. Àwọn ọmọ yìí, àwọn master la máa ń pè wọ́n. Wọ́n gbé orúkọ náà jáde centuries ago. Àwọn òyìnbó nìkan ní máa ń lò ó. Wọ́n wá gbé jáde. Master tó wà ń bẹ̀ ní sí ó ní irọ́ ni, gbogbo àgbáyé ló tọ́ sí la gbé orúkọ hu, hu la máa ń pè. A gbé jáde fún Yorùbá Nation. Yorùbá máa ń lò ó.
Amen.
Ìmọ̀lẹ̀ máa ń lò ó, kò sẹ́ni tí ò ní lò ó kọ yìí. Christian máa ń lò ó, Muslim máa ń lò ó. Àwọn Saudi ọ̀gá wọn, wọ́n máa ń gba lẹ́tà lọ́dọ̀ spiritual master. Àwọn Vatican wọn, wọ́n máa ń gba hu. Ẹ lọ́ wádìí ẹ̀hún tí mo sọ lónìí. Yorùbá Nation ló ní àfọ̀mọ́, ó ti já gbogbo gbogbo tó fi dé Yorùbá Nation spiritually, ó ti já, ó ti já, iná ti já, iná ìmọ̀lẹ̀ ló gbé jáde.
Amen. Amen. Amen.
Nínú ìmọ̀lẹ̀ náà, àti declare Yorùbá Nation, kò sẹ́ni tó lè mú wọn.
Amen.
Ẹ ṣeun, màmá Onítìrí, ẹ ṣeun.
Àmín.
Sunday, ẹ ṣeun. Bàbá wa, bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa Adédìran, ẹ ṣeun. Gbogbo àwọn Yorùbá media gbogbo, ẹ ṣeun.
Àmín. Àmín.
Gbogbo ọmọdé, ẹ ṣeun. Àgbà, ẹ ṣeun. Àti tú àti bọ́, Yorùbá Nation ti di, ó ti di ohun tí àgbáyé fẹ́ mọ̀ o. Àgbáyé ló fẹ́ gbé o. Ìmọ́lẹ̀ ni.
Àmín.
Màmá Onítìrí ló gbé ìmọ́lẹ̀ náà jáde.
Àmín.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọkọ yín Abíọ́lá lọ́hùn, inú wọn ń dùn, inú àwọn ọ̀hún, inú wọn ń dùn, inú gbogbo wọn ń dùn.
Àmín. Amen.
Àwọn ẹ̀jẹ̀ tata sílẹ̀, inú wọn ń dùn. Òní làwọn ẹ̀jẹ̀ náà, inú wọn ń dùn. Ẹ ṣeun. Thank you, thank you, thank you.
Àmín. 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 Àmín.
Thank you, thank you.
Àmín.
Ẹ ṣeun.
Àmín. Àmín. Ẹ ṣé mà, ẹ pẹ́ fún wa mà. God bless you mà.
Ó kú ọkùnrin báyìí o. Hello, ṣé ọkùnrin ni yín? Hello.
Hello.
Ọkùnrin ni ó yá.
Van Luke ni. Van Luke.
Gbogbo wa ń gbọ́ yín o.
Tó àwa náà fẹ́ declare Yorùbá Nation.
Hello rẹ̀ ó yá yá yá.
Àwa náà fẹ́ declare Yorùbá Nation lórúkọ Ọlọ́run.
Ó yá.
A kí Kí àwọn màmá wa Onítìrí, wọ́n kú iṣẹ́, wọ́n kú iṣẹ́. Ọlọ́run àwọlá títóbi ẹ̀. Mo dẹ̀ kí sísítà mi náà, ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Mo kí ẹ̀yin náà púpọ̀. Àtẹ̀yìn, torí gbogbo ìgbà prógrámù yìí ó máa ń dùn wá ní gbogbo àtẹ bá ti gbé màmá wa, ọkàn wa máa ń balẹ̀. Ọlọ́run tó wá ti fara tó fi ìfàyàbalẹ̀ sára Fatia, Suratul Fatia, kí Ọlọ́run kó bá mi fi yín lọ́kàn balẹ̀. Àtẹ̀yìn àti màmá Onítìrí, màmá Onítìrí, mo kí yín púpọ̀ o, mo kí yín o, mo kí gbogbo ìgbà tí bá tá bá ti kí wọn tá la máa ń ṣàdúrà fún yín special. La máa ń ṣe àdúrà yín lọ́tọ̀. Àtẹ̀yìn àti bàbá Akíntóyè, kọ́lọ́n bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, àti Chief Sunday Igboho, kọ́lọ́n bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Àtẹ̀yìn, màmá Onítìrí, gbogbo yín là ń ṣàdúrà fún. Kọ́lọ́n wọlá bíbí ànábì. Yorùbá Nation tó ṣe pé ilẹ̀ líìdì ẹ̀ yìí, kọ́lọ́n kó wọlá bíbí ànábì, kí Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ kó wa dé orílẹ̀-èdè Yorùbá náà.
Àmín.
Ọlá wa Muhammad, ọlá Al-Qur'an. Kọ́lọ́n kó wá wọlá títóbi ẹ̀, kó wọlá àṣẹ ẹ̀. Ó dàbí ọ̀rọ̀ tí màmá sọ níjọ́ wo ni nínú Al-Qur'an, nínú suratul, ṣé Suratul Baqara ni àbí no, Suratul Muluku àbí Suratul Rahman. Ọlọ́run sọ níbì kan pé òun gbé sábà dúró nínú ọ̀rọ̀ tí màmá Onítìrí sọ, àwọn màmá wa Onítìrí sọ ń jọ̀wọ́ ní, torí pé gbogbo ìgbà lèmi máa ń rí àmì Ọlọ́run lára màmá náà, lára màmá náà ní gbogbo ìgbà, torí wọn ní sọ̀rọ̀ ká má fi àṣẹ Ọlọ́run sí, ká má fi Ọlọ́run síwájú. Ọlọ́run náà fi síwájú ọ̀rọ̀ wọn, Ọlọ́run náà fi kẹ́yìn ọ̀rọ̀ wọn. Ó jẹ́ kí n so love màmá náà púpọ̀, wàláhì làzim. Kọ́lọ́n kó wọlé àti tóbi ẹ̀, kọ́lọ́n kó bá mi kú màmá náà lẹ́mìí, kọ́lọ́n jẹ́ kẹ́mi wọ́n Ọlá ọlá Al-Qur'an.
Àmín.
So ẹ má wàá jẹ́ kọ́rọ̀ mi pọ̀ torí àwọn tó fẹ́ pè wọlé náà. Èmi náà fẹ́ declare Yorùbá Nation tó gẹ́gẹ́ bí màmá wa sọ pé ká wí pé ká declare. Èmi náà declare Yorùbá Nation lórúkọ Ọlọ́run, lórúkọ Ọlọ́run, orúkọ Ọlọ́run tó lọ́run fi ń jẹ́ Ọlọ́run, Allahu wà ń bẹ̀. Gbogbo orúkọ ẹ̀ tó ṣe yí pé ní kò sí kí ẹnu má wí, káhán má wí lójúmọ́. Gbogbo ìgbà tá a bá ti ń jí, tá a bá ti ń kírun wákàtí 5, kò sí ká má ṣe Allahu Akbar.
Bẹ́ẹ̀ni.
Pátá kọ́lọ́n kó wá wọlá títóbi ẹ̀, kó wọlá ògo ẹ̀, kó fi sára Allahu Akbar tó ṣe pé kò tún sí nǹkan tó tó Yorùbá Nation. Àwa èmi náà dì kí ẹ̀ lẹ́nìí, kọ́lọ́n wọlá títóbi ẹ̀, Ọlọ́run o.
Àmín.
Wọlá gbogbo orúkọ rẹ̀ Asmaul Husna.
Àmín.
Wọlá gbogbo orúkọ rẹ̀ tí Asmaul Husna.
Àmín.
Ọlọ́run wọlá gbogbo orúkọ rẹ̀ Asmaul Husna. Àfi wúlò jáde.
Àmín.
Ọlọ́run bá wa gbà bẹ́ẹ̀.
Àmín.
Wọlá títóbi ẹ̀, wọlá bisimilahi rahman rahim. Ìwọ ló sọ wípé ká béèrè, oníta bá ti béèrè olóṣè fún wa. Àyà náà ní kọ̀kọ́ wá kéèké tó ké Suratul Fatiha náà lórílẹ̀‐èdè Yorùbá tá a wá lọ náà, kọ́lọ̀ ń kó fi wá lọ́kàn balẹ̀, torí mi nígbàgbọ́ pé àti dé orílẹ̀-èdè Yorùbá. Èmi máa ń sọ fáwọn èèyàn wa pé ní wàláhì kan fún wa ní ọdún 5, gbogbo Dubai táwọn èèyàn wá ń kówó lọ yẹn, láfta ọdún 5 tí orílẹ̀ Yorùbá yóò dájú Dubai lọ. Ọ̀la àti tó bí ọlọ́run láì Kùránì kẹrin.
Àmín.
Bisimilahi rahman rahim. Ibadi anni fa inni qaribu.
Àmín.
Ujibu da'wata da'i idha da'ani falyastajibu li.
Àmín. Àmín.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط صراط الذين
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. لا حول ولا قوة إلا بالله
العلي ẹ ṣé.
Àmín. Àmín.
Àmín. Hello.
Ẹ ṣé sà.
Gbogbo wa ń gbọ́ yín. Ṣọ́kùnrin ni yín? Ṣọ́kùnrin ni yín? Gbogbo wa ń gbọ́ yín.
Ah, yes o. Ah, ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Adúpẹ́ lẹ́ni o, congratulations o. Congratulations o, màmá Onítìrí, adúpẹ́ o. Mo wà
Yes sir, Olúwa ṣeun. Yes sir, ẹ ṣé sà.
Yes sir, ẹ ṣé sir. Yes sir.
Ok, ọmọ Bọ́lájí ló ń bá yín sọ̀rọ̀ mà. Ok.
Yes sir.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo tẹ́ ẹ ṣe fún wa. Nítorí pé ẹ ti yọ ògo Yorùbá nation jáde báyìí. Àwọn
Àmín lórúkọ Jésù.
A pè é jáde kúrò nínú Nàìjíríà tó jẹ́ tí wọ́n ti fi owó wa pamọ́, tó ti rẹ ilẹ̀. Jẹ́ pé for the past centuries, more than 100 years, tí wọ́n ti hide ògo wa, tí wọ́n ti lù wá mọ́lẹ̀, jẹ́ pé wọ́n gbá wa lẹ́sẹ̀, wọ́n fún àǹkó, wọ́n là á mọ́lẹ̀. À Olúwa o, tẹ̀lé wá sọ pé lẹ́ni eléni yìí, wípé Yorùbá nation ti dúró. À máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní agbára ẹ̀jẹ̀ ti Jésù. Yorùbá nation tó jáde lẹ́nìí kò ní wálẹ̀ mọ́.
Àmín lórúkọ Jésù.
Kò ní wálẹ̀ mọ́.
Àmín lórúkọ Jésù.
Àtàwọn tó jí, àtàwọn tó lọ, àtàwọn tó lọ sóko, tó lọ sódò, àtàwọn tó rìnrìn àjò, gbogbo wọn ló máa gbọ́ ní èní yìí pé Yorùbá nation ti dúró forever and ever ní orúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ náà ni ó sì máa rí forever and ever, kò ní ever wálẹ̀ mọ́. Àníṣe Whole wide world ní èní lẹ́ni yìí, I declare Yorùbá nation.
Àmín lórúkọ Jésù.
Ó máa
Àmín lórúkọ Jésù.
Forever and ever ló máa wà forever. The whole world.
Àmín lórúkọ Jésù.
In the mighty name of the Lord Jesus Christ.
Amen.
Àdìsẹ́ Màmá Dúpẹ́ Onítìrí, ẹ̀yin ni torchlight tí ó bá wa ṣáàdùn gbogbo kínní.
Àmín.
Àní pé ẹ̀ ní kú, ẹ̀ ní rúkù, gbogbo àti ayé dé ayé dé ìran dé ìran la máa máa rántí yín, rántí orúkọ yín, rántí ẹbí yín. Gbogbo ní gbogbo ìgbà tí ìgbà tá a bá ń sùn, tá a bá ń jí, a máa máa rántí yín. Tá a bá yẹ rántí Ọlọ́run, la máa máa rántí yín tẹ̀lé. Torí bẹ́ẹ̀ gọ́lẹ́ ní Ọlọ́run tó fún yín ní ọ̀nà, tó ṣí wa sí, tó ṣí ọkàn wa sí, tó ṣí àyà wa, tó ṣí gbogbo ọ̀nà, tó jẹ́ ká mọ ibi tá à ń lọ àwa ọ̀dọ́. A dúpẹ́ lọ́wọ́ yín o fún gbogbo tẹ́ ẹ ṣe yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́nu ìta declare Yorùbá nation lẹ́nu yìí ní spiritually, it shall come to stay forever and ever.
Amen.
Amen.
It will never come down, it will grow permanently forever and ever.
Amen.
Mo sọ pẹ̀lú gbogbo ara, pẹ̀lú gbogbo omi ara mi, pẹ̀lú gbogbo ẹran ara mi, pẹ̀lú gbogbo ọkàn mi, pẹ̀lú gbogbo heart mi, mo fi sọ bẹ́ẹ̀ ló sì máa rí forever and ever.
Àmín. Amen. Àmín.
Yorùbá nation, congratulations.
Àmín. Amen. Amen.
Yorùbá nation, congratulations.
Amen.
Ẹ ṣé gan o, màmá Dúpẹ́ Onítìrí, ẹ ṣeun o, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ṣé.
Ah, àwọn ẹ̀yin ọmọ Yorùbá nation, daddy mi tẹ́ ẹ pè wọlé, mi ò tí ì rí kan, mi ì rí nǹkan congratulation mi o. Ó yẹ kí star máa pa star jẹ ni o. Ẹ́ ọjọ́ ayọ̀ dé bá wa láyé, ó dé bá wa láàyè.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ọwọ́ tó ṣẹ́gun sí ojú ayé wa báyìí náà ti láti sọ. Èyí tó le jù ní Ọlọ́run ti ṣẹ́ lé ní ogun tó le jù Ọlọ́run ti bì wó. Olórí ogun dandan Ọlọ́run bì wó lé ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ah, no, no, no. Inú mi já ń dùn ni. Ah, tí Kò ní kansẹ̀ ẹ́ ooo, inú mi dùn.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ọlọ́run ò ṣe é nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé ní orí àwọn ọmọ Yorùbá nation.
Olúwa ṣeun. Dúró títí láé láé. Amen.
A dúpẹ́.
Amen.
Kí ló dé? Owó òdúpẹ́ dà, owó ọpẹ́ dà, owó ọpẹ́, àbí ká dájọ́ sí ni? Ṣé ká dájọ́ sí? Ó yẹ ká dájọ́ sí ni o.
Olúwa ṣeun.
Hey, hello, gbogbo wa gbọ́ yín, daddy mi.
Hello.
Ó dẹ̀ bẹ́ẹ̀ pé ṣé mò ń lálàá ni? Ṣé mò ń lálàá ni? Àbí mò ń lálàá ni?
Hello.
Ọlọ́run, daddy mi, gbogbo wa gbọ́ yín. Ó dẹ̀ pé mò ń lálàá.
Hello, àwa náà fẹ́ declare.
Ó yá, ó yá, daddy mi, ó yá, ó yá, ó yá, ó yá.
Pàtú ló ń sọ̀rọ̀ láti Chicago.
Láti Chicago, ó yá.
A fẹ́ declare. Bẹ́ẹ̀ni, àkọ́kọ́ fẹ́ ṣàdúrà fún màmá wa Onítìrí.
Ẹ ṣé.
Ọlọ́run ọba tó pa yín mọ́dọ̀jú èní kò ní pa yín.
Àmín.
Àmín o.
Gbogbo ohun tẹ́ gbé dání aṣojú yín àti bàbá Akíntóyè náà.
Àmín.
Àmín. Àmín.
Àti wa tá à ń sọ̀rọ̀ yìí náà.
Àmín.
Àtàwọn boys, àtàwọn tó ń jẹ́ máàlù àti woman, gbogbo wa, ojú wa ló máa ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Àmín o.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, àṣẹ tẹ̀lé báyìí, ọ̀rọ̀ jáde, ó ti ṣẹlẹ̀, ó ti rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run àti Yorùbá nation.
Àmín.
Agbára Ọlọ́run, ojú gbogbo wa ló máa ṣe.
Àmín.
Àní sọ. Tàbá wa gbà tán, ìdùnnú wa ló máa jẹ́ agbára Ọlọ́run. Orí bẹ́ẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀. Lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. Ọlá láìlá. Ọlá láwọlá wàlá kúwàtà ilá bílá ilé azim.
Àmín.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àmín o.
Ẹ pè mí, owó òdúpẹ́, ẹ pè mí o, ẹ pè mí o.
Gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin daddy mi, mummy mi, ah, ó yẹ ká ẹ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbà. Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Hello.
Ẹ jọ, ẹ máa
Wọ́n ní kẹ́ni sùúrù. Hello, mummy.
Ok ma, mo fẹ́ sọ wípé wọ́n ti pé 7, so àdúrà dẹ̀ máa continue. Gbogbo ọmọ Yorùbá tẹ́ bá ń gbọ́ mi láti èní yìí lọ, jọ̀ọ́, tẹ́ bá ń gbàdúrà láàárọ̀, lálẹ́, ẹ máa declare, ẹ máa sọ, ẹ máa reclaim. Ẹ yọ jáde kúrò nù Nàìjíríà, ẹ yọ jáde kúrò nù ìdè, ẹ yọ jáde kúrò nù òkùnkùn. Ògo Yorùbá ó ti yọ. Ṣẹ́ẹ̀rì mà, nígbà tí wọ́n máa dá èyí ní ọjọ́ Sátidé ìjọ kẹfà, Ọlọ́run kọ́kọ́ sọ ní, which is spiritual, Ọlọ́run kọ́kọ́ sọ pé ẹ jẹ́ ká dá ẹ̀dá ní àwòrán ara wa. Ọlọ́run kọ́kọ́ dá ẹ̀dá nínú ẹ̀mí, nínú èrò ẹ̀, nínú ọ̀rọ̀ ẹ̀. Ó wá mú wá sí ìmúṣẹ, ó wá dá Adam, ó tó wá dá Eve. Ẹ̀rí tí èní ìta ṣe yìí, ó ṣe bẹ́ẹ̀ ní ayé, ó ṣe bẹ́ẹ̀ ní ọ̀run. Kò ṣe dandan kẹ́nikẹ́ni gbàgbọ́. Bá lóun ò gbàgbọ́, kò gbàgbọ́. Bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Ẹ̀dá tó nǹkan tó lọ bí Ọlọ́run ṣe dá ẹ̀dá nìyẹn, bọ́lọ́run dẹ̀ ṣe dá àwọn nǹkan tó dá nìyẹn. Àṣẹ ló fi dá gbogbo ẹ̀. Àṣẹ ọ̀rọ̀ lọmọ Yorùbá sọ lẹ́nìí, ó dẹ̀ ti wá sí ìmúṣẹ. Ó dẹ̀ ṣe máa máa sọ lójoojúmọ́ ní ojoojúmọ́ tá a máa fi wá ṣe physical declaration.
A ṣì lọ́kùnrin ẹyọ kan, you still have one May.
Okay, so nísìnyí ẹ jẹ́ kí mò ń kọ̀ ó pè, but a lè continue ká máa pè wọlé anyhow nsìn, but nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé láti ìsìn lọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe iṣẹ́ yìí. Mo máa mọ̀ tẹ́ bá ṣe é, because Yorùbá nation máa dún ní àgbáyé. Àwọn tó láwọn ò ní ìgbàgbọ́, Ọlọ́run máa fi hàn wọ́n pé òun lòun jẹ́ èmi ni, òun lòun jẹ́ ayérayé, òun lòun jẹ́ agbára. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ọlọ́run ló ní iṣẹ́ tá à ń ṣe yìí, òun ló rán wa, òun dẹ̀ ló ń ṣe fún rẹ̀. Ó dẹ̀ ti mú wá sí ìmúṣẹ lẹ́nìí. Yorùbá nation ti wà declare ní ọ̀run, ó ti wà declare ní ayé yìí, ó ti wà declare ní ayé yìí. Gbogbo nǹkan tọ́lọ́run fi àṣẹ dá pátá, wọ́n ti gbọ́ pé Yorùbá nation ti dúró ní orílẹ̀. Wọ́n ti gbọ́ pé gbogbo èdè ti kúrò ní orí, ó ti kúrò ní ayé Yorùbá nation. Gbogbo wọn fi di Yorùbá mọ́ Nàìjíríà, ó ti jóná, ó ti jẹ́rọ́, ó ti parun, kò sí mọ́. Yorùbá nation ti dá dúró. Tàbára ẹnikẹ́ni níbikíbi tó bá ní sẹ́ kò rí bẹ́ẹ̀, kó parun ni. Gbogbo ohun tí Ọlọ́run fi àṣẹ dá, kó dojú ìjà kọ́, kó parun. Tábàrí ẹnikẹ́ni tó ní òun ní ọ̀rọ̀, òun ní ohun tóun lò, òun ní ọ̀rọ̀ tọ́lọ́run fún tóun fi ń sọ̀rọ̀, tó wá òun fẹ́ fi ọ̀rọ̀ òun fẹ́ fi sọ pé Yorùbá nation ò dúró, mo ní Ọlọ́run aráyé o, mo ní kó bá mi parun ni, mo ní kó má ṣàánú ẹ̀, mo ní gbogbo tó fi àṣẹ dá, kó dojú ìjà kọ́, kó parun ni. Mo ní ohun yẹn kó gbà ní ọwọ́ ẹ̀, ohun tó fi ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń sọ, mo ní gbà lọ́wọ́ ẹ̀. Mo ní kí gbogbo nǹkan ẹ̀ kó parun. Ẹnikẹ́ni tó bá dúró sẹ̀, ìwọ Ọlọ́run alààyè, tó bá ní ní èní yìí wípé àṣẹ tí ọmọ Yorùbá pa ní èní yìí, tó jẹ́ àṣẹ láti ọ̀dọ̀ ẹ̀yin Ọlọ́run, ọba tó ń fi àṣẹ sọ̀rọ̀, ọba tó ń fi ọ̀rọ̀ tó fi ń pàṣẹ, tó jẹ́ pé ọ̀rọ̀ tó ọmọ Yorùbá sọ tó fi pé orúkọ ẹ̀yin Ọlọ́run wípé Yorùbá nation ó ti wá sí ìmúṣẹ, ó ti declare ní èní yìí, Ọlọ́run ayérayé, ẹ̀rẹ̀ ṣe máa ta máa declare ní gbogbo bí la máa ti máa declare títí a fi máa ṣe physical declaration tí ò pẹ́ mọ́. Ọlọ́run ayérayé, mo wá bẹ̀rẹ̀ ní tá a bá lẹ́kẹ́ni tẹ́ fi àṣẹ dá, tẹ́ fi agbára dá, tó jẹ́ àṣẹ ló fi ń bẹ, ó rìn lórí ilẹ̀, bẹ́ẹ̀ ni ó ń bẹ lábẹ́ sánmọ̀ yìí, ó ń bomi wẹ̀, ó ń bomi mu, ó ń bomi lárí, ó jáde láti inú obìnrin, àṣẹ yín ló fi ń bẹ. Nǹkan tẹ́ fi àṣẹ dá, ó ń lò ó. Ọlọ́run ayérayé, tó bá ní òun fẹ́ fi ọ̀rọ̀ àrùn àṣẹ wọn, agbára òun, òun fẹ́ fi sọ pé Yorùbá nation sẹ́ kò ní dúró, Yorùbá nation sẹ́ kò ní kúrò lára Nàìjíríà, Ọlọ́run ayérayé, mo ní bá mi parun bó ṣe pa Fáráò parun. Ọlọ́run ayérayé, bá mi bínú sí i. Bí ilẹ̀ ṣe lanu tó gbé Kóra, Dátà, Abiram, jẹ́ kí ilẹ̀ lanu kó gbé mi tí gbogbo tó ní, gbogbo ètò bá lòun alágbára. Ọlọ́run ayérayé, gbogbo tó láwọn fi ń ṣe agbára, nǹkan tí Ọlọ́run fi àṣẹ dání, tí Ọlọ́run fi ọ̀rọ̀ dání, Ọlọ́run ayérayé, gbogbo tó láwọn fi ń ṣe agbára, kó máa dojú ìjà kọ wọ́n, kó pa wọ́n run. Gbogbo tó fi ń ṣe agbára, kó dojú ìjà kọ wọ́n, kó pa wọ́n run ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù, ní agbára tọ́lọ́run fi dá àṣẹ òun ayé òun ọ̀run. Bó ṣe máa rí ìyẹn, kò yẹ̀ láyé, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lórí. Ó di àṣẹ o. Yorùbá nation ti wá, ó ti wá sí ìmúṣẹ, ó ti dúró, ó ti kúrò ní ìdè, ó ti kúrò ní òkùnkùn, ó ti bọ́ sí orílẹ̀-èdè ẹ̀, ó ti ń jẹ́ Yorùbá nation tí gbogbo ayé ti mọ̀, tó kìkì ẹ̀, ògo ẹ̀ ti búyọ, tí gbogbo ọmọ Yorùbá náà tí wọ́n ti ń lo ògo wọn, tí wọ́n ti ń lo ọlá àwọn ọ̀rọ̀ wọn Ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo àjèjì pátápátá tó lòun dojú ìjà, òun fẹ́ dojú ìjà kọ ọmọ Yorùbá lórí ilẹ̀ Yorùbá, ah, ìwọ ilẹ̀ máa bínú sí wọn, ọ̀run máa bínú sí wọn. Ọlọ́run ayérayé, pa wọ́n run, mú wọn kúrò lórí ilẹ̀. Tá bá rí ọmọ Yorùbá abẹ tó ń pèrè ní Yorùbá, tó lòun fẹ́ gbà bọ̀dẹ̀, àbọ̀ òun fẹ́ bínú sí orílẹ̀-èdè Yorùbá, àwọn inú òun ò dùn pé Yorùbá dúró, Ọlọ́run ò, mo ní kó bá mi parun ni. Má ṣàánú ẹ̀, má gbóhùn ẹ̀, má dá lóhùn, parun lórúkọ Jésù. Gbogbo ẹni tó bá dìde fún wọn, tọ́lá ń gbàdúrà fún wọn, àwọn ṣètùtù fún wọn, ah, Ọlọ́run ayérayé o, má jò jẹ́ fún wọn mọ́, má jò jẹ́ fún wọn mọ́. Tó bá rìn lórí ìwọ ilẹ̀, orí ìwọlẹ̀ tí wọ́n rìn tó jẹ́ ilẹ̀ Yorùbá, tó bá rìn lórí ìwọlẹ̀, àbí wọ́n wá lọ sọ fún ẹlòmíì níbòmíì lórílẹ̀‐èdè míì wípé kó lọ ṣaṣẹ́ lórí pé adé Yorùbá nation wá sí ìmúṣẹ yìí, ìwọlẹ̀ níbikíbi tó wà, torí Ọlọ́run gbé ẹ káàkiri àgbáyé ni, ó gbé ẹ sórí ìsan omi ni. Mo ní ìwọlẹ̀ ní gbogbo ibi tó wà, mo lò gbọdọ̀ jẹ́ fún ọmọ, máa mọ mi kó máa pa ọ̀run ni. Gbogbo ẹni tó bá dúró lórí ilẹ̀ tó lóun fẹ́ da Yorùbá nation irú, mo ní máa gbé ọmọ mi kó máa parun. Ètò bá wà nù afẹ́fẹ́, ìwọ ìṣàfẹ́ kó parun. Ìwọ màlẹ́kà, gbogbo ẹ̀yin màlẹ́kà tó ń ṣe òdì mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tó ń ṣe òdì mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run, gbogbo ẹ̀yin màlẹ́kà tó ń ṣe gbogbo wákàtí, tó ń ṣe gbogbo ìgbà, gbogbo ẹ̀yin màlẹ́kà tó ń ṣe gbogbo wákàtí, tó ń ṣe gbogbo ìgbà, gbogbo ẹ̀yin màlẹ́kà tó ń bẹ ní ọ̀run, gbogbo ẹ̀yin màlẹ́kà pátápátá, mo pè yín. Gbogbo yín tó fi ìgbà tó fi tó ń júbà fọlọ́run, tó ń kí Ọlọ́run, tó ń pè Ọlọ́run, wọ́n ní mo pè yín. Wọ́n ní Yorùbá nation, mo ló wá sí ìmúṣẹ, mo ló wá sí ìmúṣẹ tí kò wọn ẹnikẹ́ni ò ní dá dúró. Mo ló dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, mo ló dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Mo ní ògo ẹ̀búyọ, ire ẹ̀búyọ, ọlá ẹ̀búyọ. Gbogbo ọmọ Yorùbá wọn ní kábàámọ̀ láyé, àní kábàámọ̀. Bó ṣe máa rí nìyẹn. Ó wá sí ìmúṣẹ, ó dẹ̀ ṣẹ bẹ́ẹ̀. Bó ṣe máa rí nìyẹn, kò yí padà láṣẹ tí Ọlọ́run tó fi dáyé òun. Ó ti rí bẹ́ẹ̀, ó ti jẹ́ bẹ́ẹ̀. Congratulations, sister mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, congratulations. Ẹ ṣé, mo dúpẹ́.
Congratulations, Ọlọ́run ó ṣe. Congratulations, mọ́mí o. Àdúpẹ́, àdúpẹ́ o. Àjọjọjọrọ ẹ̀ ní o, ẹ̀ ní dẹni àwátì o. Ẹ jèrè àwọn ọmọ yín o, ẹ kó wa jẹ̀pẹ́ jìnnà lágbára Ọlọ́run. Ikú òjijì ò ní gbà yín lọ́wọ́ wa, àìsàn burúkú ò ní gbà yín o. Ẹ ní ṣàìsàn ara, ẹ ní ṣàìsàn ẹ̀mí o. Atẹ́gùn òdì, atẹ́gùn burúkú ò ní rọ́ọ̀lù yín ní agbára Ọlọ́run. Ẹ̀mí yín tó ṣẹ́gun sí ẹ̀ báyìí ló máa jẹ́ ní agbára Ọlọ́run. Orí olórí ò ní gbà ṣe yín ṣe, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Bẹ́ẹ̀ ṣe ń gbárùkù tí ọ̀rọ̀ Yorùbá nation yín, tẹ́ ẹ dúró tán, tẹ́ ẹ ní iye ọmọ ní gbọ́mọ ìrùkẹ̀rẹ̀ ní gbọ́mọ Ọ̀rúnmìlà mọ̀mọ́, ojú ò ní tì yín lórí ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Ojú ò ní tì yín lórí ẹ̀ lágbára Ọlọ́run. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ o. Mo gbẹnu gbogbo ọmọ Yorùbá nation lápapọ̀ pápátá, mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo dúpẹ́, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ ẹ̀pẹ́ òkun. Ọpẹ́ lá máa dúró bí gẹ́gẹ́ bí orúkọ yín. Ẹ má bínú o, àtòyìn pẹ̀lú orúkọ o. Ẹnu ọpẹ́ yóò wá ní kan ní agbára Ọlọ́run. Ẹnu ọpẹ́ yóò ní kan ní ẹ̀kan sí, ẹnu ọpẹ́ yóò ní kan ní agbára Ọlọ́run. Mo dúpẹ́, adúpẹ́, adúpẹ́, gbogbo ọmọ Yorùbá nation dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé
Ẹ jọ̀ọ́ mà, ẹ ṣé mà. Kí n tó máa lọ, ẹ jọ̀ọ́, mo tún fẹ́ sọ lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá, gbogbo bí omi tẹ́ wà, odò Ògùn ní, odò Ọ̀ṣun ní, gbogbo bí omi tẹ́ wà, ọ̀sà ní, òkun ní, ẹ lọ síwájú ẹ, ẹ lọ gbé àṣẹ tọ́lọ́run fi gbé kalẹ̀, ẹ lọ fi pa àṣẹ ìpè declare Yorùbá nation. Gbogbo ẹni tó bá fẹ́ dá dúró kó máa parun. Ẹ bẹ̀rẹ̀ sí lọ gbé jáde. Ó ní ògo Yorùbá kó jáde, gbogbo nǹkan Yorùbá kó padà, ọmọ Yorùbá, ire wọn kó padà, ọlá wọn kó padà. Ẹ jọ̀ọ́, ẹ máa sọ ní ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni. Kẹ́ bá mi ṣiṣẹ́ yìí, ẹ bá mi ṣe. Ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, gbogbo àtà ní òyìnbó, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká forúkọ nǹkan tó bá jẹ́ tó wà ní orílẹ̀-èdè wa ṣe pé ìwọ Ọlọ́run, àṣẹ tó fi dá Olúmọ sórí sí orílẹ̀-èdè bàbá mi, ìwọ Ọlọ́run, àṣẹ tó fi dá Ọ̀ṣun sórílẹ̀-èdè màmá mi, àṣẹ tó fi dá Òkun sórílẹ̀-èdè bàbá mi, ìwọ Ọlọ́run, àṣẹ tó fi dá ayé àti ọ̀run, wá sọ̀kalẹ̀ ní èní, torí mo declare Yorùbá nation.
Àmín.
Mo declare Yorùbá nation ní èní. Ẹ máa sọ bẹ́ẹ̀ ní ojoojúmọ́. Ẹ bẹ̀rẹ̀ sí polongo ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí polongo ẹ̀. Ah, ẹni tí òye máa yé, ó ti dòun, ó ti dàṣẹ. Gbogbo ẹni tó bá lọ sórí òkè náà, ẹ jọ̀ọ́, ẹ fi àṣẹ orí òkè yẹn, agbára orí òkè yẹn, ẹ fi gbohùn, ẹ fi sọ̀rọ̀. Ẹ lẹ́ẹ̀tún declare Yorùbá nation lórí orí òkè yìí. Orí òkè yìí, mo declare Yorùbá nation lórí ẹ. Ẹni tó bá lè lọ sórí Olúmọ, kó lọ sórí Olúmọ. Ẹni tó bá lè lọ sórí gbogbo àwọn orí òkè káàkiri, ẹ lọ síbẹ̀, ẹ declare Yorùbá nation bẹ́ẹ̀. Ẹ lọ declare. Àṣẹ ni Ọlọ́run ti fàṣẹ sí, Ọlọ́run ti ṣe, ó ti di àṣẹ, kò sí nǹkan tó máa yí padà. Gbogbo ibi tá a bá wẹ̀ jáde, declare Yorùbá nation. Ó yá, gbogbo ọmọ Yorùbá pátá, ẹ gbé jáde, ògo yẹn kó bọ́ síta, káyé kó gbọ́. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ débi pé ayé àmì títí, ayé bẹ̀rẹ̀ sí gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ròyìn Yorùbá nation ti dúró fẹ́.
Yorùbá Nation ti kúrò, ó ti kúrò Nàìjíríà.
Àmín.
Ó ti padà sílé. Bó ṣe nìyẹn.
Àmín.
Ẹ mo dúpẹ́ mà, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé o, a máa rí yín bá o.
Wà pẹ̀lú yín o. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Mo dúpẹ́ o. A máa gbúrò ara wọn sáyọ̀ lágbára Ọlọ́run. Ayọ̀ tọ́lọ́run ṣe fún wa lẹ́nìí kò ní di ìbànújẹ́ láíláí. Ní àìpẹ́ yìí, physical máa wá sí ìmúṣẹ o. Ó ti wá sí ìmúṣẹ. Physical ẹ̀ máa wá sí ìmúṣẹ, kò sí tó yẹ lágbára ti Ọlọ́run, láṣẹ ti Ọlọ́run. Ṣe pé mo sọ fún yín, sister mi, mo ní tuntun ni ó ti jáde ní èní yìí. Bẹ́ẹ̀ náà ni physical ṣe máa rí bí surprise báyìí ni. Mo ti sọ fún yín, mo ní element of surprise wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lẹ ti rí yẹn, element of surprise, the physical one, ó máa wá sí ìmúṣẹ. Ẹ rí ìrànwọ́, kò sí tó dá dúró. Ọlọ́run ti pa láṣẹ, ó ti rí bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́, sister mi, ẹ pẹ́ fún wa o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ káwọn èèyàn sì máa calling láti máa ṣàdúrà. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo àwọn èèyàn wa tó wà bẹ́ẹ̀ tó ń listen sí program yín, ẹ ṣé, mo dúpẹ́. Mo love yín o. Ẹ ṣé, Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ayọ̀ máa fi gbúrò ara wa. Gbogbo ibi tẹ́ wà báyìí, ire ibẹ̀ ló máa jẹ́ tiyín. Ìdààmú ò ní jẹ́ tiyín, wàhálà ò ní jẹ́ tiyín, àkóbá ò ní jẹ́ tiyín. Ní agbára Ọlọ́run, kò ní nira fún yín, kò ní ṣòro fún yín. Ní àṣẹ ti Ọlọ́run, inú yín máa dùn ní, ayọ̀ yín máa kún kalẹ̀. Gbogbo tọ́lọ̀ ń ṣe fún yín ní dáadáa, ó máa dára sí ni. Kò ní rí ìbànújẹ́, kò ní rí ọwọ́ ìbàjẹ́ lágbára ẹ̀jẹ̀ Jésù. Etí yín báyìí kò ní gbọ́ròyìn burúkú, ojú yín báyìí kò ní rí ìríkùrí, ẹnu yín báyìí ẹ̀ ní fi sọ̀sọkúsọ ní àṣẹ ti Ọlọ́run. Ayọ̀ ni, ayọ̀ ló máa jẹ́ ti yín. Ayọ̀ ni, ayọ̀ ni, ayọ̀ ni, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bó ṣe rí nìyẹn, kò yí padà. Àṣẹ Ọlọ́run ni tó fi dáyé àti ọ̀run. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Mo love gbogbo yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ continue, ẹ jẹ́ máa bá wa ṣe lójoojúmọ́.
Okay ma.
Ẹ ṣé o. Baby mi, baby mi, my baby, 10 years old. Hey, I'm waiting o, I'm waiting o. Love you. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ ṣé, ẹ ṣé, sister mi. Ẹ ṣé, mo dúpẹ́.
A máa rí yín pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín o.
Hello, wọ́n ní ká.